Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìlérí láti mú ètò ìrónilágbára bá ètò owó níná lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun ló ti sọ ọ́ di mímọ̀ pé ètò ààbò tó múnádóko ló ti wà ní ìkàlẹ̀ ṣáájú ètò ìdìbò tó máa wáyé ní òpin ọ̀sẹ̀ yìí. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà NLC ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ọ̀dàlẹ̀ balẹ̀ kú ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tó jẹ́ alẹ́nulọ́rọ̀ lápá tí àwọn Biafra Simon Ekpa ni ó ti sọ di mímọ̀ wípé àsìkò yìí ní láti já kúrò lọ́dọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti wípé àsìkò ti tó fáwọn láti dá dúró. Àwọn ọ̀gá ẹlẹ́wọ̀n àti ẹnìkan tí ń ṣọ́ ẹlẹ́wọ̀n ni wọ́n ti wọ̀yáàjà tí wọ́n sì ṣekú para wọn torí oúnjẹ. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹnìkan tó jẹ́ alákòóso àti olórí lórílẹ̀‐èdè Ukraine ìyẹn Zelensky ló ti fi ọjọ́ Friday òní sọ di mímọ̀ pé òun ní ìrètí wípé ààrẹ orílẹ̀‐èdè US Joe Biden yóò fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ láti fi òpin sí ìjà ogun pẹ̀lú orílẹ̀‐èdè Russia. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ni ó ti gbóríyìn fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman látàrí bó ṣe ṣe ìrànlọ́wọ́ fún àwọn akẹgbẹ́ rẹ̀ lọ́wọ́ ẹ̀yìn. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa fi ara jìn láti ṣe ìpèsè ètò níná owó àti àyíká tó dára fún ètò okòwò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti fojú àwọn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèèrè mọ́ra. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mẹ́nuba ọ̀rọ̀ yìí ní ọjọ́bọ̀ Thursday àná ní ìlú Àbújá, níbi tí ó ti gba àlejò àwọn ìgbìmọ̀ iléeṣẹ́ Coca-Cola, níbi tí àwọn náà ti sọ di mímọ̀ pé àwọn ti ṣetán láti fi owó bílíọ̀nù $1 ṣe ètò ìbádòwòpọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 5 sí ìgbà tí a wà yìí. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń ṣe agbẹnusọ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ọ̀rọ̀ ìfitónilétí Báyọ̀ Ọ̀nànúgà, nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́bọ̀ Thursday àná, níbẹ̀ ni ààrẹ ti kéde ìgbésẹ̀ rẹ̀ níbi ìpàdé pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n lẹ́nu nínú iléeṣẹ́ Coca-Cola. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé òun ṣe ìlérí nípa ti ṣíṣe àgbékalẹ̀ àyíká tó dára fún ètò okòwò ti ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà láti lè mú kí àwọn olóko alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèèrè wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló gbóríyìn fún iléeṣẹ́ Coca-Cola látàrí bí wọ́n ṣe ń ṣe dáadáa nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun ló ti kéde rẹ̀ wípé ètò ààbò tó lọ́rìn ni yóò máa wáyé ní ìpínlẹ̀ Ẹdó ní òpin ọ̀sẹ̀ yìí, níbi tí ètò ìdìbò yóò ti máa wáyé káàkiri ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ló wáyé láti rí pé àlàáfíà àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ohun tí yóò máa lọ ní ìrọwọ́rọsẹ̀ yóò wáyé lásìkò tí ètò ìdìbò náà bá lọ ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ACP Olúmúyìwá Adéjọbí ní ìlú Àbújá ọjọ́ Ẹtì Friday òní. Níbẹ̀ ni ó sọ di mímọ̀ wípé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ló ti pa á láṣẹ fún gbogbo àwọn ènìyàn àti àwọn ọlọ́kọ̀ wípé ó ti ní àsìkò tí wọn yóò máa rìn lójú pópó báyìí, bẹ̀rẹ̀ láti aago 6 àárọ̀ wọ aago 6 ìrọ̀lẹ́ lọ́jọ́ ètò ìdìbò náà. Bákan náà ni wọ́n ti pa á láṣẹ fún gbogbo àwọn ènìyàn wípé tí wọ́n jẹ́.
Akọ̀wọ́nrìn pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ náà wípé wọn kò gbọdọ̀ ní nǹkan ṣe pẹ̀lú ètò ìdìbò ní ọjọ́ Àbámẹ́ta. Ó wá sọ di mímọ̀ pé àwọn ọkọ̀ tí àyè gbà láti ṣiṣẹ́ lọ́jọ́ tí à ń wí yìí, àwọn ọkọ̀ tí wọ́n ti gba òǹtẹ̀ àti àwọn ènìyàn tí wọ́n jẹ́ wípé wọ́n ti fi òǹtẹ̀ lù gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ tó fi mọ́ àwọn òṣìṣẹ́ elétò ìdìbò àti àwọn ọlọ́kọ̀ pàjáwìrì ambulance. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ti rí pé ó gbọ́dọ̀ wà ní ìkàlẹ̀ lọ́jọ́ tí à ń wí yìí. Bákan náà lákòótán, ó wá sọ di mímọ̀ pé wọ́n gbọ́dọ̀ ṣe àkíyèsí pàtàkì sí àwọn ènìyàn tí wọ́n ní ìpèníjà ara, àwọn olóyún, àwọn òbí àti alágbàtọ́ àti àwọn àgbàlagbà ènìyàn lásìkò tí ètò ìdìbò náà bá ń wáyé. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC láti fi ọjọ́bọ̀ Thursday àná sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti yẹgi fún àwọn nípa ti ìlérí èyí tí wọ́n ṣe fún àwọn, àti wípé páńpẹ́ ni wọ́n dẹ́lẹ̀ fún àwọn nígbà tí wọ́n sún owó tí àwọn òṣìṣẹ́ yóò máa gbà lórílẹ̀‐èdè Nàìjíríà sí 70,000 lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó mẹ́nuba ọ̀rọ̀ yìí ni ẹni tí ń ṣe ààrẹ àjọ NLC Joe Ajaero. Òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó jẹ́ ọlọ́jọ́ méjì tó wáyé ní ìlú Èkó àti èyí tí ó dá lé owó òṣìṣẹ́ tó kéré jù ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti tan àwọn tí ó sì fi owó òṣìṣẹ́ tó kéré jù tuntun 70,000 fi tu àwọn lójú, láì mọ̀ wípé wọn yóò padà fi owó kún owó pẹtrol lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá rọ orílẹ̀‐èdè Nàìjíríà àti ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ebi, ìṣẹ́ àti òṣì àti bí inú ṣe ń bí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan míì yóò ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ń la ìṣòro kọjá lásìkò yìí. Ó sọ ní àkótán ní pé òun yóò tún sọ ní pé ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti dalẹ̀ gbogbo ohun tí àwọn jọ sọ lọ́jọ́ tí àwọn pàdé tí wọ́n sì bu ọwọ́ lu owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnìkan tó lẹ́nu lọ́rọ̀ ní apá ọ̀dọ̀ àwọn ẹ̀yà Ìgbò tó sì ń léwájú fún ìdásílẹ̀ orílẹ̀-èdè òmìnira Biafra Republic, Simon Ekpa, òun ni ó ti rọ gbogbo àwọn olóṣèlú àti àwọn ènìyàn jàǹkànjàǹkàn lápá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ torí pé orílẹ̀-èdè Nàìjíríà kò ní ohun pàtàkì tí ó lè fi ṣe àǹfààní fún wọn. Ó sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí òun ti ṣe máa ń sọ ṣáájú wípé orílẹ̀‐èdè Nàìjíríà kò ní ohun tó nítumọ̀ láti ṣe fún àwọn ará apá ìlà oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé kí wọ́n wò ó láti ìgbà tí ìjà ogun abẹ́lé ti wáyé nìkan bí tó wáyé fún ọdún 3 sẹ́yìn, kí ni àyípadà tó orílẹ̀‐èdè Nàìjíríà ti ṣe fún àwọn ará bíi. Samuel Ekpa wá sọ di mímọ̀ pé àsìkò ti tó báyìí kí oníkálukú máa bá tirẹ̀ lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó fi eléyìí léde nínú àtẹ̀jáde tó fi sójú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́ Ẹtì Friday. Ó sọ di mímọ̀ pé òun rọ gbogbo àwọn ẹ̀yà Ìgbò tó fi mọ́ àwọn olóṣèlú ibẹ̀ láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ láti ṣe ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra. Ó wá sọ di mímọ̀ pé àǹfààní kan tí wọ́n lè fi kópa níbi ìlànà yìí ní láti darapọ̀ mọ́ àwọn níbi ètò gbogbogbò èyí tí àwọn gbé kalẹ̀ fún orílẹ̀-èdè Biafra èyí tí yóò máa wáyé nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí wọ oṣù kejìlá ọdún tí a wà yìí láti ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe nípa ti ìdásílẹ̀ orílẹ̀-èdè ti àwọn ti Biafra. Ó sọ̀rọ̀ lákòótán ní pé gbogbo eléyìí ni yóò ṣẹlẹ̀ ní pé kí wọ́n wò bí àwọn Yorùbá náà ti ṣe ń pariwo tiwọn láti gba orílẹ̀-èdè Yorùbá Nation. Àsìkò tó fún àwọn náà láti tọ ipasẹ̀ yìí láti lè dádúró ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ òṣìṣẹ́ tí ń ṣọ́ àwọn ẹlẹ́wọ̀n méjì ni wọ́n ti wọ̀yáàjà tí wọ́n sì ṣekú para wọn torí ọ̀rọ̀ oúnjẹ. Kabiru Abubakar, ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ ọgbà àtúnwàṣe Ló ti ṣe bẹ́ẹ̀ ló ti ṣekú pa ẹni tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, Aliyu Chiroma, lórí ọ̀rọ̀ àríyànjiyàn tó dá lórí oúnjẹ ní agbègbè tí wọ́n pè ní Búrá, ìjọba ìbílẹ̀ Ningi ní ìpínlẹ̀ Bauchi. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ó gba ẹ̀mí lẹ́nu rẹ̀ yìí àti ẹni tí wọ́n jọ wọ̀yá ìjà yìí ni wọ́n jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe fi ojú léde, wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ni ó ṣẹlẹ̀ láàárín àwọn òṣìṣẹ́ ibùdó ìbáwí méjì yìí nígbà tí Chiroma mú oúnjẹ kan wá fún oúnjẹ ọ̀sán, tí Abubakar sì tẹnumọ́ pé òun nìkan ni òun yóò jẹ oúnjẹ yìí, ní pé òun kò ní fún ẹnikẹ́ni jẹ. Eléyìí ló fa ọ̀rọ̀ àríyànjiyàn láàárín ara wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ara wọn kó tó yọrí sí ìjà. Wọn ní Kabiru òun ló fi ẹsẹ̀ gbá Aliyu lórí, èyí tó fi ṣubú lulẹ̀ tí ó sì fa ariwo ní àwọn agbègbè náà. Ó ṣojú mi kòró sọ di mímọ̀ wípé wọ́n gbìyànjú láti gbé Chiroma yìí dé ilé ìwòsàn, níbẹ̀ ni ó dákẹ́ sí. Bákan náà ni agbẹnusọ fún iléeṣẹ́ àwọn ẹlẹ́wọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Bauchi, Aminu Ahmed, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní pé àwọn ti gbọ́ sí ọ̀rọ̀ náà, àwọn sì ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ìṣẹ̀lẹ̀ yìí, àti pé ìṣẹ̀lẹ̀ náà kò wáyé ní agbègbè tí àwọn ẹlẹ́wọ̀n wà bí kò ṣe ibi tó jìnnà sí ibùdó àtúnwàṣe náà. Ó wá sọ di mímọ̀ lákòótán wípé àwọn ti gbé òkú olóògbé náà lọ sí ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹnìkan tó jẹ́ olórí ní orílẹ̀-èdè Ukraine, ìyẹn Volodymyr Zelensky, ló ti fi ọjọ́ Ẹtì Friday yìí sọ di mímọ̀ pé òun ní ìrètí wípé ààrẹ orílẹ̀-èdè US Joe Biden ni yóò máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ láti fi òpin sí ìjà ogun pẹ̀lú orílẹ̀-èdè Russia ṣáájú ìrìn àjò rẹ̀ lọ sí ìlú Washington. Ẹni tí ó jẹ́ Zelensky yìí ló ti ṣe ìlérí wípé òun ní àwọn àlàkalẹ̀ kan tó dàbí àṣeyọrí láti fi òpin sí ìjà èyí tí ó ti ṣekú pa ẹgbẹ̀rún ènìyàn. Ó wá sọ di mímọ̀ wípé lílọ òun lọ sí ọ̀dọ̀ Joe Biden ni ó máa dá lé bí ìjà náà ṣe máa wá sí òpin. Ó ṣàlàyé sí iwájú pé ìpinnu yìí láti wáyé ni yóò máa gbìnàyà láti oṣù kẹwàá wọ oṣù kejìlá ọdún tí a wà yìí. Wọ́n ní eléyìí ni àwọn yóò fẹ́ràn jù láti lè rí pé ó wáyé. Zelensky wá tẹpẹpẹ bí òun ṣe fẹ́ mú irú eléyìí wá sí ìmúṣẹ pẹ̀lú orílẹ̀-èdè United States lẹ́yìn tí wọ́n ti jọ wọ̀yájà pẹ̀lú orílẹ̀-èdè Russia tí ó sì ti ṣe ikú pa àwọn ènìyàn lóríṣiríṣi. Bákan náà ni ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin ló ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè rẹ̀ ni yóò gba àlàáfíà pẹ̀lú orílẹ̀-èdè Ukraine tí wọ́n bá jọ̀wọ́ ara wọn sílẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, Gian Piero Gasperini, òun ló ti kọrin ìyìn fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ademola Lookman látàrí bó ṣe kópa ribiribi lọ́wọ́ ẹ̀yìn nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù náà kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje UEFA Champions League èyí tí ó wáyé ní àná. Ẹni yìí ló ti wá gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ tó fi mọ́ Ademola Lookman látàrí bó ṣe ṣe àtìlẹ́yìn fún àwọn akẹgbẹ́ rẹ̀ láti rí pé wọn kò jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Mateo Retegui òun ni ó rí àǹfààní láti gbá góòlù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ṣùgbọ́n David Raya ló mú àǹfààní abala góòlù wò mí kí n gbà sí ọ. Atalanta ni wọ́n tẹ̀síwájú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti rí pé àwọn ọ̀nà ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú wọn ni ó já sí pàbó. Ó wá fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Ademola Lookman bó ṣe ṣe dáadáa lọ́wọ́ iwájú àti lọ́wọ́ ẹ̀yìn. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìlérí àyíká tó dára nípa ti ètò ọrọ̀ ajé àti ìlànà owó níná lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí í ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun ló ti ṣe ìlérí pé ètò ààbò tó dánmọ́rán ni yóò máa wáyé ní ìpínlẹ̀ Ẹdó nítorí ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ náà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi ẹ̀sùn kan ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé níṣe ni wọ́n tan àwọn láti fi owó kún owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹnìkan tó jẹ́ alẹ́nulọ́rọ̀ lápá ti àwọn Biafra, Simon Ekpa, ti sọ di mímọ̀ wípé kò sí ohun rere kan tí orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ ṣe fún àwọn ará gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, torí náà kí wọ́n tẹ̀lé òun láti ṣe ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra. Bákan náà nìròyìn sọ di mímọ̀ pé àwọn tí ń ṣe ẹlẹ́wọ̀n méjì ni wọ́n ti wọ̀yá àjà tí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu ara wọn nítorí ọ̀rọ̀ oúnjẹ. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè Ukraine Zelensky ló ti sọ di mímọ̀ pé òun nírètí wípé ààrẹ orílẹ̀-èdè US yóò fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ láti fi òpin sí ìjà ogun pẹ̀lú orílẹ̀-èdè Russia. Bákan náà, lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ló ti gbóríyìn fún Adémọ́lá Lookman látàrí bó ṣe ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ́wọ́ ẹ̀yìn nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì, àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀.